Tẹ fi wá complain, tẹ fi ní bọ̀dá mi Wàsíù ò lè jẹ́ tí tó bá jẹ́ the same thing ni.
Exactly. Ẹjọ́ tó bá wá jẹ́ wípé lẹ́kùrù ní fámú tí wọ́n lọ gbé fẹ́ni tí ò entitled sí, ṣé kì í ṣe ọkọ̀ tá a ti bọ́ọ̀lẹ̀ òun láti fẹ́ padà wọ̀ yìí tó máa dé jù bẹ́ẹ̀?
Ah, ẹ̀yin èèyàn, ó mọ̀ títí ṣe ló mọ̀ títí ń rúgbó bọ̀ lórí ọ̀rọ̀ Àwùjalẹ̀ yìí pé àjọba àjọba. Wọ́n ní fò tí mú ọba nínú gbogbo àwọn tí wọ́n kó jáde pé ọmọ ọba ni wọ́n, pé ifo tí mẹ́ni kankan nínú wọn o. Wọ́n ní àwọn tí àwọn Ìjẹ̀bú ń fẹ́ ni pé àwọn tí wọ́n lè ṣe ìṣẹ̀ṣe. Wọ́n tí wọ́n sọ pé ṣé Alhaji K1, ṣé kì í sọ̀rọ̀ tí Alhaji K1 tó sọ lọ́jọ́ kìíní àná, ṣé kì í sọ ló máa padà jáde pé àwọn làwọn máa jọba Àwùjalẹ̀ yìí? Bìkọ́ wọ́n lẹ́ni tí ò bá lówó lọ́wọ́ pé wọn ò ní ṣe kinní, wọn ò ní fi jọba Àwùjalẹ̀. Ẹ wo, ẹ wá gbọ́ àṣírí gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ má gbàgbé láti subscribe sórí Gbémi Débẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ dẹ̀ má gbàgbé láti tan bell ẹni tí bá ti ń drop sọ ẹ̀ lè máa rí fídíò mi.
Gbogbo wọn lọmọ òye, ṣùgbọ́n ẹ jẹ́ ká wò dáadáa. Ọ̀rọ̀ tradition lè tá a sọ yìí, ẹ jẹ́ ká wọnú wọn pátápátá, èwo ló níṣẹ̀ṣe nínú wọn?
Ok, nínú àwọn 10 tó wà jáde báyìí, èwo loníṣẹ̀ṣe nínú àwọn 10 tó ń filẹ̀?
Irọ́, ẹ má ti ká ní 10 nínú gbogbo 95 yẹn, èwo ló níṣẹ̀ṣe nínú wọn tó jó níṣẹ̀ṣe pọ́nbélé?
Ok, ẹ jẹ́ ayé ọmọ Ìjẹ̀bú Òde tẹ mọ̀ wọ́n, ẹ dá wa lóhùn.
Tá a Lára ẹ̀, tá a ti rí àwọn ẹ̀ lára ẹ̀.
Mr. Yétúndé.
Apart from
Àǹtí Mọ̀rí yẹn ní kí n dáhùn question yẹn.
Bẹ́ẹ̀.
As far as I'm concerned, information tèmi gbọ́ ni pé gbogbo nǹkan tó lúkàkú ti sign, gbogbo kíní yẹn ti wà nínú document tó sign pé wọ́n máa tẹ̀lé gbogbo kíní tradition wa ṣé wà yẹn.
Wọ́n ní Wàsíù is the oníṣẹ̀ṣe náà.
Owó làwọn ṣe náà.
Ẹ ok.
No, ẹ máa ẹ ṣe, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ yẹn tán, Mr. Ìfẹ́dùn ni. So gbogbo document tó kó fún wọn tó sign, gbogbo kíní yẹn ti wà bẹ́ẹ̀ pé wọ́n ní challenge ẹ̀ tó bá nominate, then gbogbo ìṣe, everything tó yín àwọn ará Ìjẹ̀bú ṣe, gbogbo their tradition and customs, wọ́n ní gbogbo wọn lọ sign, gbogbo àwọn 95 tẹ̀lé yẹn, gbogbo wọn lọ sign kíní yẹn.
Ẹ sọ kò sí wàhálà mọ́ nìyẹn.
And it's not hidden.
Sister Yetunde, ẹ má bínú o. Rashidi olóhùn òun náà sign o.
Ṣé wọ́n gbé ẹ tún ẹ fi àwọn Ọ̀ṣun yẹn lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, wọ́n ṣe jẹ́ tí wọ́n yàtọ̀, wọ́n ò gbé fọ́ọ̀mù wọn.
Wọn lóun náà máa sign o, ṣùgbọ́n wọn ló ti ń wé láwà ní lórí adé oyè o.
Ẹ mi ò support gbogbo ilé ìtẹ̀yìn sọ yẹn torí wọ́n ṣe ń ṣe lọ́dọ̀ wọn ó yára, wọn ò gbé fọ́ọ̀mù. Ṣé ẹ mọ̀ pé wọ́n pè wọ́n pé wọ́n kàn lè láti Canada? Ẹ ní sùúrù.
Sister Yetunde, wáyé tó jẹ́ ẹ tiẹ̀ fẹ́ lọ mọ́ṣáláṣí àbí ṣọ́ọ̀ṣì lọ́mọ bá, kí ló ṣẹ̀ṣẹ̀ ṣe?
Ṣé
Kí ló ṣe oníṣẹ̀ṣe? Oníṣẹ̀ṣe bí òun náà fi jẹ pásítọ̀ àbí máa ń rí tó wá ń dọ̀rọ̀ lọ́ba tẹ̀ wá ṣọ́ọ̀ṣì àti mọ́ṣáláṣí kiri. Ẹ jẹ́ kí n ẹ wò, as far as I'm concerned, nínú gbogbo àwọn ọmọ oyè pátá tèmi rí tí mo mọ̀ pé Jẹ̀bú ò ní padà sí ẹsẹ̀ àárọ̀, tí Ìjẹ̀bú ò ní padà sínú mọ́tò tí wọ́n ti bọ́lẹ̀ lánàá, kò tún wá ní padà rí bó ṣe rí lánàá àbí kó wá wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ. Nínú gbogbo wọn, wọ́n ní èṣù kan, èṣù tá a mọ̀ lọ́jọ́ tó ti pẹ́, ó sàn ju áńgẹ́lì àti àlá àbí mú ọmọ kan tó ṣẹ̀fẹ̀ gbé wá fún wa lọ. Ẹ jẹ́ ká jókòó, ẹ jẹ́ ká wò. Lẹ́kùrù ọmọ ọba ni. Lẹ́kùrù Tájù Bello ọmọ ọba ni. Lẹ́kùrù tó jẹ́ tó fi pè Lẹ́kùrù, oyè ìdílé ìyá ẹ̀ ni. Ó entitled sáwùjalẹ̀, ó dẹ̀ wà nínú àwọn tó fẹ́ jẹ Àwùjalẹ̀, ó dẹ̀ yìí wà nínú wọn náà tó yìí lọ báyìí.
Ṣé ó wà nínú 10 tó ń reduce ẹ̀ sí?
Yes, ó wà nínú 24.
Ẹ Yes, okay.
Ó wà nínú àwọn 24.
Ọ̀ kò sí lára the five.
25.
Kò sí lára five tí ó wà.
10 sí lára five.
Thank you.
Nínú 95 yẹn, nínú 95, àwọn 24 tí wọ́n lọ ṣe deep screening lọ́dọ̀ DSS, ó wà lára wọn. Lẹ́kùrú gbaṣẹ́ lọ́wọ́ ìjọba o, ìjọba ò sanwó oṣù fún un. Látìgbà tí Lẹ́kùrú ti jẹ Lẹ́kùrú, Lẹ́kùrú ò náwó rárá lọ́dún lórí bí à ń ṣẹ̀ṣẹ̀ ṣe ní Jẹ̀bú. Lẹ́kùrú náwó rárá lọ́dún, ó ná 35 million lọ́dọọdún, ó kéré tán, minimum.
Ìjọba ò dẹ̀ sanwó oṣù fún. Ẹjọ́ gbogbo wọn tó wá kóra wọn jáde yìí, kí ni wọ́n ṣe nípa àṣẹṣe níjẹ̀bú Òde, ní Akilẹ̀ Ìjẹ̀bú? Wọ́n wá ṣàlàyé fún wa. This is the person tó ti wà ní abroad for since 80s tó ti wà kó tó relocate lọ Nàìjíríà pàrọ̀ àtàgbà tó ti wá jẹ́ ní kúrò gbogbo ayé ló rí tí ò bá nígbà ayé kábíyèsí Àwùjalẹ̀. Lẹ́gùrú ṣẹ̀ṣẹ̀ ṣe, ó ń ṣe ìṣẹ̀ṣe, ó ń gbé gbogbo òṣẹ̀ṣe, gbogbo òrìṣà pátápátá, ó ń gbé lárugẹ. Òkìkí kàn lọ́dọ̀ kábíyèsí Àwùjalẹ̀, ó ní ẹ fi ilẹ̀ ẹjẹ́ ó máa ṣe nǹkan tó ń ṣe, torí pé òun ló mọ̀ ẹ̀tọ́, òun ló mọ̀ nǹkan tó ń ṣe. Wọ́n fà nǹkan tí ó mọ̀ nǹkan tí wọ́n ṣe sílẹ̀. Ifá Ìjẹ̀bú, ọwọ́ Lẹ́gùrú ló wà o. Ìwòrì Àwọ̀ká, ọwọ́ Lẹ́gùrú ló wà, ọdọọdún lọ́rùn káàkiri o. Lẹ́gùrú ṣe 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 ṣe, wọ́n ṣàjẹ́ ní London, Lẹ́gùrú ló ṣe o. Lẹ́gùrú, wọ́n celebrate Lẹ́gùrú lọ́dọọdún ní Nigeria High Commission. Lẹ́gùrú gba award nílùú èyìnbó lórí ìṣẹ̀ṣe yìí náà ni. Ẹ wá jẹ́ ká wá wò ó wá ẹni tá a ti mọ̀ kó ṣẹ̀ṣẹ̀ ṣe lójú méjèèjì, tó ń lọ́wọ́ ara ẹ̀ láti ṣà, tó ń lọ́wọ́ ara ẹ̀ láfáwọn ọmọ l'award lọ́dọọdún, tí ò tí ì sí ọba kankan tèmi rí tó fáwọn ọmọ l'award, tó ń fáwọn ọmọ l'award lọ́dọọdún. Ó yẹ lé ìyá ẹ̀ lásán lórí ìjẹ tó jẹ́ dẹ́kun tó ń gbé tí gbogbo ìjẹ̀bí mì tìtìtìtìtì lórí ẹ̀. Ẹjọ́ tó bá jẹ sílé bàbá ẹ̀ kọ́, báwo ló ṣe máa rí? Èyí kò lè dọ́là mọ́ṣáláṣí lọ, kò dẹ̀ lè lóun fẹ́ yàwèrè wọ ṣọ́ọ̀ṣì lọ. Ẹ̀jẹ̀ àbò dáadáa o. Èmi ò ní wọ́n ṣe tèmi fẹ́ sọ. As far as I'm concerned ní Ìjẹ̀bú ò sí ní Israẹli, Ìjẹ̀bú ò sí ní Israẹli o. Ìjẹ̀bú ò dẹ̀ sí nílẹ̀ Lárúbáwá. Ẹ̀jẹ̀ àbò dáadáa o. Wọn lè wá fi Lárúbáwá tó lẹ̀ Jẹ̀bú o. Kùránì kan náà ké sí Jẹ̀bú Ògbómòkun táwọn Kìrìsìtẹ́nì ò fi lè wọ́bẹ̀ o. Àwọn ọlọ́pàá, àwọn uniform men ò fi lè wọ́bẹ̀ o. Bíbélì kan náà ké sí òjò yé
Lẹ́gùrú, Yínká Jacuzzi said, "Aṣíwájú, you are really campaigning for Lẹ́gùrú." Ṣé bẹ́ẹ̀ ṣe ń campaign fún Lẹ́gùrú ni?
Anybody can say pé campaign ẹ̀ kàfí làákàyè pé ṣé Báìbù ni wọ́n kà sínú odò Iyemú rẹ̀ tó fi jẹ́ wípé ẹ̀ lè mú ẹja nínú odò yẹn kẹsẹ̀ kó jiná? Ṣé Báìbù ló mú ọmọ Yíbò àbí Kúránì ló mú ọmọ Yíbò tó fẹ́ gbé èdè Agẹmọ nítòòrò? Ṣé Báìbù ló mú mọ́lẹ̀ ní àbí Kúránì? Anybody can come out and sọ pé ó ń campaign fún Lẹ́kùrù. Tó bá jẹ́ pé ó ń campaign fún Lẹ́kùrù lórí ilẹ̀ bàbá àti mo lè campaign fún Lẹ́kùrù tó bá tó ṣẹ̀ṣẹ̀ ṣe tá à ń rí nìyẹn. Èwo ló fi ń ṣẹ̀ṣẹ̀ ṣe nínú wọn? Ẹ mú bọ́ta.
Trust Fùsẹ̀gbùwà family.
Ilẹ̀ ọ̀ṣàjẹ́ nílẹ̀ Ìjẹ̀ṣà. Ilẹ̀ ọ̀ṣàjẹ́ náà kì í ṣe ilẹ̀ Ísírẹ́lì bá wá. Listen sí, ẹ jẹ́ ká jọ fojú wò dáadáa, ẹ jẹ́ á wò ó. Ókè, a ní dárúkọ, a ní dá ẹ bá ti jẹ́, ẹ má jẹ́ ká dárúkọ. Ìkíní ṣe.
Kí ló fẹ́ bá dárúkọ ńkọ́, kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò tẹ́ sọ̀rọ̀ yín jáde, ẹ fẹ́ kó máa ṣẹlẹ̀.
Ẹ ní sùúrù sí Yétúndé, ẹ ní sùúrù. Ìkíní, Kìrìsìtẹ́nì ni, ó wá láti Canada, ó jọba tó ń ṣe bálábúlú búlúbúlú kò lágbà. Ìkejì, mùsùlùmí ni, ó wá láti Canada, ó di a town hall is different from búlúbúlú kò lágbà. Ẹ jọ, kí ló wá tó kùtà tún wá? Àti ní sample. And this oyè ọba ò kì í ṣe governor, kì í ṣe councillor, kì í ṣe honourable, kì í ṣe local government chairman tó máa tán lọ́dún 4 o. Ẹ jẹ́ káwọn pẹ́ lómi tó bá wà bẹ́ẹ̀, lómi tó bá jàkújalè náà, ó máa lo 69 years ọ̀hún náà tó gbèsè. Ẹ̀jọ̀, báwo láyé àwọn ọmọ wa ṣe fẹ́ rí ń Jẹ̀bú? Báwo nílẹ̀ Ìjẹ̀bú ṣe fẹ́ rí? Báwo ló ṣe fẹ́ rí? Tọrọ ọmọ tí ò mọ̀, ọmọ tí ò bá mọ̀ tán nú ilé wọn, tí ò lè sọ tán nú gun mẹ́rẹ̀ẹ̀rin bá lọ bàbá àtìyá ẹ̀.
Ah, aṣíwájú, èèyàn kan fẹ́ béèrè question lọ́wọ́ yín.
Mo wà available for anybody.
Ó yá, Chris Will, wọ́n yẹ béèrè question yín o. Ṣé Christ willing? Ẹ ò mú.
Yes, ma.
Ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́ mà, ẹ kú ètò, ẹ kú àtàárọ̀.
Ẹ ṣeun mà.
Gbogbo ilé, mo kí yín o.
Question mi ò pọ̀, mo kàn fẹ́ béèrè lọ́wọ́ aṣíwájú. Mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé ọba yìí tó yípo padà, Àwùjalẹ̀. Yóò sàmì mọ̀ bóyá ń gbọ́ mi.
Wọ́n gbọ́. Gbogbo ilé ló ń gbọ́ yín.
Mo fẹ́ bi yín pé báwo ló ṣe dé throne? Ǹjẹ́ ẹ lè sọ fún wa bó ṣe dé throne? Tẹ bá lè sọ fún wa bí Àwùjalẹ̀ ṣe dé throne, bóyá mi bá like ẹ̀ kẹ̀kẹ́ jẹ́ ká tiẹ̀ mọ̀ briefly bí ẹ ṣe rò pé Àwùjalẹ̀ dé throne.
Ẹ má bínú kí n tó da yín lóhùn ìbéèrè tẹ̀lé, ṣé mi náà lè sáré yà béèrè kan? It is not even my style ní gbogbo kan fẹ́ sáré yà béèrè yẹn. Ṣé mo lè sáré yà béèrè kan lọ́wọ́ yín?
Ẹ yà bọ̀ tí mo rò pé ẹ kẹ́ kọ́ dà béèrè mi kẹ́.
Máa dá yín lóhùn kí n lè mọ bí màá ṣe dá yín lóhùn.
Ẹ yà.
Tí yín náà ni mò ń ṣe. Ṣọ́mọ Ìjẹ̀bú ni yín?
Yes.
Ọmọ Ìjẹ̀bú ni yín. Tó bá jẹ́ kó lọ́wọ́ ọmọ Ìjẹ̀bú ni yín, báwo jáde ṣe dé dùn kò yẹ kó ṣáájú sí wọ́n jẹ́ parata ló mọ̀.
Ṣe mọ̀ pé tọmọdé ò bá bá ìtàn, ó lè bá àrọ́bá. Mo bí yín ni, ó yẹ kẹ́ ẹ lè ṣàlàyé kó tó di gbàwá náà máa sọ̀rọ̀. Mo ti ń gbádùn ọ̀rọ̀ yín lọ sà.
Ọ̀rọ̀ ẹ̀ ṣe. Nígbà tí Àwùjalẹ̀, bàbá wa Àwùjalẹ̀ àná, nígbà tí wọ́n ní wọ́n mú wọn, ìkíndé dé ṣàwọn kankan ní fáwọn. Ṣé ẹ̀kọ́ gbajúmọ̀ ọ̀mọ̀wé exposure a ó expose ẹrú onílágbájá ọlọ́mọ tó kàwé òun ló gbé bàbá wa Àwùjalẹ̀ àná débẹ̀. Bàbá ṣe gúdúgúdú méje, wọ́n ṣe yàyà mẹ́fà, ṣùgbọ́n gbogbo wa la rí. So mo lè ṣàlàyé ẹ̀ kékeré ni mo ṣe ra ṣe yẹn ní ìtọ́ ojúlówó ọmọdé tó mọ gbogbo ẹ̀ látòkè délẹ̀ tí ó yẹ kí n wọnú ẹ̀ lọ mọ́ jù bẹ́ẹ̀ lọ. So tẹ́ni bá wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn, ó yẹ ká mọ̀ ìpọ́n ọmọ Yorùbá ni wá. Ọba tó bá gbégbá oyin, àmọ́ bílù ṣe ń rí èyí tó bá dẹ̀ gbégbá ata náà wà lóye. Bóyá mo ti fi kékeré yẹn dáhùn ìbéèrè.
Ẹ sì máa ṣé mo lè sọ̀rọ̀?
Of course, yes, ẹ̀ ń lè béèrè question.
Ẹ ṣé sà, inú mi dẹ̀ dùn pé ẹ dáhùn correctly. Ẹ sideline kẹ́ tó dá mi lóhùn. Ṣe rí orin Òṣùpá ni màá kọ́kọ́ fi bá yín sọ. Wọ́n ní ọ̀làjú ló dé tá a wá gbàgbé àṣà ìdílé wa. Civilization ló jẹ́ ká gbàgbé ọgbọ́n tá a dáyé bá. Nǹkan tí mo fẹ́ kọ́kọ́ kẹ́ ẹ sọ lẹ kọ́kọ́ sọ yẹn. Nígbà tó mú gbajúmọ̀, Ifá ló mú un. Ṣùgbọ́n torí pé kò lówó, torí pé kò kàwé, kò ní personalities náà fi fún bàbá wa Àwùjalẹ̀. Now, ẹ wá fẹ́ kí wọ́n padà máa lọ fi Ifá mú wọn. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ wípé gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ pátápátá, a ti ṣe àṣìṣe tí kò yẹ ká ṣe. A ti ń gbẹ̀bí fáláre. Èmi ò gbọ́ rí nílẹ̀ Yorùbá o bí wọ́n ṣe máa ń pàtàn fún mi tó pé wọ́n jẹ́ kápẹ́ńtà, òun ni Ifá bá mú, òun lẹ máa gbádé fún, lẹ máa ló máa ṣígbà òun. Nílùú àtùbà látùṣe. Bó jẹ́ àlejò tó rìn wá ní Ifá mú, òun lẹ máa gbé ọ̀pá àṣẹ ìlú yẹn lé lọ́wọ́ tó máa darí ẹ̀. Ṣùgbọ́n gbà tí civilization ti já mọ́ pé a ní ìdí olówó lọ́ba, ẹ rí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ẹlẹ́kìwé àbí kílẹ̀ ló jẹ ẹni ó ṣẹ̀ṣẹ̀ ṣe 5 million, 10 million. So ẹ̀yin náà sọ fún wa pé torí owó tó ń ná yẹn ò ní kí a fi gbé ọ̀pá àṣẹ yẹn fún ẹni tí wọ́n lẹ̀ ń campaign fún.
Wọ́n mi
Mo dé lẹ́lẹ̀ ẹ̀ ní ká tó yìí ẹni ẹ̀jọ̀ sà mi ní sọ̀rọ̀ púpọ̀, mo ti fẹ́.
Torí àwọn tó ń ṣe screen record mi ṣe fẹ́ ní sùúrù wọ́n ṣe sáìdì yẹn.
Ẹ jọ̀ọ́ mi, èmi kan ti fẹ́ bọ́lẹ̀ torí mo mọ̀ pé màá máa ṣe
Irọ́ má bínú kẹ́ tó bọ́lẹ̀, ẹ̀ padà dáhùn ẹ̀ pàpọ̀ ẹ̀ gbọ́ nǹkan tí mo sọ dáadáa.
So èmi expect pé níbi tí a bára wa, situation tílẹ̀ Yorùbá bára wọn, mo rò pé ẹ ká ti máa ta gìrì, ká máa tají pa tí ń sọ àwọn goals and valuable things nù, nítorí pé à ń gbẹ̀bí fún aláàrẹ̀.
Nítorí pé àwa tá a wà lẹ́yìn wọn gangan gangan ní ọ̀jẹ̀lú. Àwa tí a jẹ́ aráàlú gangan ní ìkà. Àwa gangan là ń bá jẹ́, wa gangan lọ̀bàyé jẹ́. Wa gangan ní àdá alálẹ̀ láàmú. Ìgbà wo la máa continue láti máa da àwọn alálẹ̀ wa láàmú, la máa máa da àwọn òrìṣà wa wárí? I'm sorry to say. So I'm hold on, sir. Ẹ wá lè sọ tẹ́ ẹ fẹ́ sọ, but kò dáa. Ẹni tí fábá mú ló yẹ ká máa gbádélé lórí. Ìlú máa fi ń túbà, ló máa fi ń
Ẹ ṣe, ṣé inú mi dùn. Èmi ẹgbà tẹ bá gbọ́ ogun nǹkan tí mo sọ. Mi sọ wípé nǹkan tí Islam ní ìbéèrè ni pé ta lè bí belief kò lè ṣe. Àǹdẹ má gbàgbé wípé ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọmọlé ọba ni ọ. Ọmọ Fùsẹ̀gbùwà ni, kò kí ń ṣọmọ Fìdípọ̀tẹ̀. Ọmọ Fùsẹ̀gbùwà ni, oyè ilé bàbá ẹ̀, ọmọ Àwùjalẹ̀ ni. Ìdílé wọn ló dẹ̀ kọ́. Tí wọ́n bá wá wò pé yes, àwọn méjì tó padà kàn rí tó ṣẹ́kù nínú gbogbo wọn rèé, ẹ jẹ́ ká dífá. Tó bá jẹ́ pé Lẹ́kùrú tá à ń sọ yìí náà ní fámú, kí wọ́n gbé fún Lẹ́kùrú. Kọ́ má lo political power. Ṣé ẹ get mi?
Mo ń gbọ́ yín lágbọ̀ọ́yé.
Tí mo sọ̀rọ̀ lọ nìyẹn, torí ẹni tí ó jẹ Lẹ́kùrú for 10 years plus, tíjọba ò fún ní support kankan, tó dẹ̀ gbé ìṣẹ̀ṣe lárugẹ both home and abroad. Ìṣẹ̀ṣe ló kàn wá lórí ọ̀rọ̀ lọ́ba dé, kì í ṣe Báíbù àti Kùránì o.
Ẹ sà, ẹ sà, mo tún fẹ́.
Má bínú màá bẹ́ẹ̀ yìí ṣe jẹ́ kí n tajẹ́ tí ń lẹ̀kọ́ jẹ́ kí n láǹdì mọ́.
Ó yá, ẹ má jẹ́ ìtajẹ́.
Lórí ọ̀rọ̀ Báíbù àti Kùránì, lórí ọ̀rọ̀ ọlọ́ba wá dé, ìṣẹ̀ṣe ni. Ẹni tó jẹ oyè ilé ìyá ẹ̀ tó gbé lárugẹ, tó jẹ́ pé tá a bá yọ ọwọ́ ìṣẹ̀, tá a bá yọ ọwọ́ Lẹ́kùrú kúrò ní Jẹ̀bú ní èdè, gbogbo àwọn òrìṣà pátápátá.
Àwọn èèyàn ní that shouldn't be the criteria.
Ẹ náà.
Ọlá ọmọ sọ bẹ́ẹ̀.
Àwọn náà ni kì í ṣe criteria náà.
Wọ́n ní what if he's not the chosen one? Wọ́n béèrè question lọ́wọ́ yín, mo bá yín kà á o.
Sàmọ́ wọ́n ní ẹ mọ̀ báwọn èèyàn máa ń gbọ́rọ̀ lábá àbọ̀ ni.
Bẹ́ẹ̀.
Tí fáwọn mi ò ní wọ́n gbé fún.
Aṣíwájú
Kí lẹ wí?
Mo nípa àwọn èèyàn get nǹkan tẹ́ ẹ̀ try láti sọ nìyẹn. Bóyá ní tó tí
Torí ẹ bá sọ̀rọ̀ là ń sọ. Kí wọ́n má lo political power. Tó bá jẹ́ wípé Lẹ́kùrù gẹ́gẹ́ bó ti ṣe ń ṣe oyè ilé ìyá ẹ̀ tó ń gbéṣẹ̀ṣe lárugẹ, tí Ifá bá mú lórí ìdílé bàbá ẹ̀, á ṣe jù bẹ́ẹ̀ lọ níbi tó ti máa ní government power, government support. Ẹni tí ò ní government support tó ń ṣe ríbi tó ń ṣe gudugudu méje yàyà mẹ́fà látàkó ara ẹ̀ lójú ayé ọba wa àná, ọba wa àná gan tún kọ̀ sàdánkàtà sí pé ẹ fi ilẹ̀, ó mọ nǹkan tó ń ṣe, ẹ fi ilẹ̀ tó máa ṣiṣẹ́ ẹ̀ lọ. Àwọn tá a dẹ̀rí tí wọ́n ń bọ̀ ta ní ìsìn láti mọ́ṣáláṣí àti church, we have not even seen them before nígbà ayé ọba wa àná. Ẹ jọ, ṣé tí fábá mú Lẹ́kùrú, ẹ worú ẹni tí ẹ ní wọn kú Dàpọ̀ fẹ́ lọ mú wáyé number one, ó yọ ọmọ ilé ọba ní èmi o.
Kò ń ṣe ọmọdé ọba, ọmọ bàbá kápẹ́ńtà.
Kì í ṣọmọ Fùsẹ̀gbùwà.
Ẹ so why tẹ fi wá complain, tẹ fi ní bọ̀dá mi Wàsíù ò lè jẹ́ tí tó bá jẹ́ the same thing ni?
Exactly. Ẹjọ́ tó bá wá jẹ́ wípé Lẹ́kùrú ní fámú tí wọ́n lọ gbé fẹ́ni tí ò entitled sí, ṣé kì í ṣe ọkọ̀ tá a ti bọ́ọ̀lẹ̀ òun láti fẹ́ padà wọ̀ yìí tó máa dé jù bẹ́ẹ̀ lọ?
Ṣẹ̀rí ifá tó bá máa ṣe dúró, ṣe rí aṣíwájú, ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́ bẹ́ẹ̀. Ṣe rí ifá tó bá máa ṣiṣẹ́, ó máa ṣiṣẹ́ within the confine of the law. Ifá náà máa recognize pé ó ti ní àwọn family tó ń jọba. So tí ifá náà bá máa múyàn within the line ní family tó ń jọba yẹn ló máa mú.
Thank you.
Ẹ understand? Ifá ò ní lọ fún àjèjì.
Sister Bisi, ẹ mú tara yín.
Jèjì. Ọ̀sán gbọ́dọ̀ tẹ̀lé rules, rules ti wà ńlẹ̀. So within àwọn tó bá ń lẹ̀ yẹn náà ní ifá máa mú láàrin family tó ń jọba yẹn.
Òun ṣe pé ká lọ mú ọmọ Èkìtì kó wá sọ pé torí pé kọ́ ọmọ Èkìtì kó wá jọba lé Ìjẹ̀bú lórí, àbí kọ́ lọ mú ọmọ Haúsá kó wá jọba lé wa lórí. Who does that? Kò sẹ́ni tó ń ṣe bẹ́ẹ̀ yẹn náà.
Arẹ́gbẹ́ ló fọba Ìwó jẹ. Òun lẹ fi ń rí láwàní lórí adé. Tẹ́mí àfiwà lórí ìjókòó lórí àga ọba.
Ẹ sọ̀rọ̀ yẹn, ẹ lọ sọ̀rọ̀.
Ó sọ mí lójú.
It's a price from the royal family, isn't it?
Aṣíwájú, ẹjọ́ sá, ṣé mo lè sọ̀rọ̀ báyìí?
Ẹnì ṣó lẹ̀ o.
Ṣé rí kinní kan ni mo fẹ́ kí ẹ mọ̀. Èmi bí mo ṣe wà yìí, ọmọ ọba ni, ilé ọba ni mo ti jáde. Tó bá tóbìnrin bá ń jọba níran mi, ọba tọ́ sí mi. Wọ́n yẹ kán Fèmí ọba Kẹ́mi lọ́ba. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ kinní kan fún yín nípa throne. Ṣe rí ẹ keeping on saying mọ́ṣáláṣí kọ́, ilé kéwú kọ́, chọ́ọ̀chì kọ́. Ìṣẹ̀ṣe náà gbé àwọn mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì sí ọba, ẹ̀yin lẹ̀ ń pè wọ́n. Ẹ lè ẹgbà tí mo fẹ́ gòkè báyìí nísìnyí, mi ì gbé ọmọ ọba Adékẹ́mi wọlé, mo gbé Chris Williams wọlé. Téèyàn bá kí mi tó bá ní kádé pẹ́ lórí, mo lè má dá lóhùn. Àmọ́ tó bá ní ẹ àlàáfíà fónílé yìí o, mo lè ní àlàáfíà fẹ́ni tó ń bọ̀. Mo wọnú ilé, mi ì sọ pé sàlámà lẹ́kùn, mi ì dẹ̀ gbérí sí wọlé. Tẹ́ ẹ bá sàlámà lẹ́kùn, mo lè má dá yín. The issue on the ground ló yẹ kí ẹ jẹ́ ká máa ta. Àwa aráàlú, èmi sì ń sọ fún yín pé kò yẹ ká ní favourite lórí ọmọ òye. Ifá ti mọ̀dílé tó ń jọba bí Yèyé Yétúndé kún ìṣe sọ. Ifá ti mọ ẹni tó kàn, Ifá máa ń ẹni tó máa kàn, tó máa tùbà, tó máa túṣẹ. Ifá kì í mú èèyàn kan. Ifá máa mú bí èèyàn mẹ́rin. Wọ́n á tún wá kó mẹ́rẹ̀ẹ̀rin jọ, wọ́n á tún wá wò pé odù ta ló kún jù. Wọ́n tún wá mú odù, bóyá odù méjì tó dọ́gba, wọ́n á tún kó odù méjì yẹn sílẹ̀. Wọ́n á tún wá tún odù yẹn dà, tódù yẹn bá tún dọ́gba, wọ́n á wá béèrè pé agbo àtọ́. Èyí tó bá jẹ́ agbó àtọ́ ni wọ́n máa mú. Aṣáájú, ọmọọba ni mí. Ẹ jẹ́ n sọ kinní kan fún yín. Nínú ilé tí wọ́n ti máa ń yan ọmọ oyè, kò kí ń ṣe inú ilé kan, kò kí ń ṣe mẹ́ta, kò kí ń ṣe mẹ́rin. Ó depend bí àwọn ọmọ oyè ṣe wà ní gbogbo ìlú yẹn kiri. Now, a ti wá sọ oyè right tó yẹ ká máa jà fún, àti ẹ̀ kì í jà fún mọ́. Ó máa ń jẹ́ kó rí fọ́ mi bí a tó yẹ pé mo jẹ́ orí adé. Kí ló kan àwa pẹ̀lú favourite wa lórí oyè? Tàbí ẹni tó bá máa débẹ̀ tí ìlú àtúbà tátùṣẹ, téku á ké bí eku, tẹ́yẹ á ké bí ẹyẹ, tí aláboyún tá a sọ̀ láyọ̀, tí gbogbo ọ̀lẹ̀lẹ̀ á fọhùn. Kí ló kàn wá? Ká fi ibi pé, ká fi ibi, ká fi pé ire ni. Ká má fòlòlò fọhùn nínú ilé ààfin ọba. Ètò yẹ kó ká máa tákù nìyẹn. Ó yẹ ká máa gbára wa lọ́wọ́ àwọn ìjọba wa pé ẹ má yan oyè ọmọ oyè fún wa.
Àpọ̀.
Ẹ jẹ́ ká tẹ̀lé.
Wọ́n lọ bá wí.
Ẹ jẹ́ ká tẹ̀lé ìṣẹ̀ṣe. I can bet it with you on this night pé tí gọ́ọ̀mẹ̀ntì bá sọ pé lágbájá ló máa wọ bẹ̀,
Tá a bá sọ pé no.
kí wọ́n máa jubilate ju bẹ́ẹ̀ yẹn lọ. Tí gọ́ọ̀mẹ̀ntì bá tún wá ní K1 ló ń lọ, kí gbogbo wa fẹ́ fọmọ orí odó fọ́lẹ̀, bàbá máa lọ. Kó jẹ́ pé ní tẹ́yìn ń jà fún yẹn ni gọ́ọ̀mẹ̀ntì fà sókè láùdà, ó máa lọ. Lọ́gbọ́mọṣọ́ ta ló yàn án? Olúwo tẹ̀ ń sọ, ta ló yàn án? Ọ̀yọ́ tẹ̀ ń sọ lálàáfin, ẹ̀mí ló ni wọ́n dífá Aláàfin. Téèyàn bá rína, ẹni tó tọ́ lóyè kò kì í ṣẹ̀sín lórí oyè. Jẹ́rí ẹni tí ò tọ́ lóyè, oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. Má tiẹ̀ gbé mi wọnú lé padà lálẹ́.
God bless you, my sister.
Jẹ́ ká máa sọ, ká máa fi Ọlọ́run ní kọ̀kọ̀ pé Ọlọ́run, gbogbo àṣìṣe wa, ẹ̀yin alálẹ̀, ẹ bá wa parẹ́, ẹ jẹ́ kí Ifá wa máa fọ́.
Ẹ jẹ́ ká máa gbénú ọlá ṣọlá. Ẹ jẹ́ kí orílẹ̀ wa kó pè wá. Ẹ jẹ́ ká máa tàtẹ̀pẹ́. Ìjọba gbàgbára lọ́wọ́ wa, síbẹ̀síbẹ̀ a dẹ̀ tún sọ fún wọn pé wọ́n ṣe dáadáa, a tún sọ pé wọ́n ta right wa síbi tó dáa. Yorùbá là ń sọ, àti bà àṣà wa jẹ́. Ṣé èèyàn kan lè lọ bá kún ìtí ó ìkọ̀kọ̀ ní kó máa bọ̀ ni? Ẹ̀yin ọkùnrin lẹ́ ń sọ̀rọ̀ oyè báyìí, oyè tó yẹ pé tí wọ́n bá mú yín, ẹ jẹ́ sọ sítórì kékeré fún yín. Bàbá daddy mi ló yẹ kó kọ́kọ́ jọba. Nígbà tí wọ́n mú wọn wọ inú ìgbàlẹ̀, tí wọ́n ní kí bàbá kí wọ́n gbé gbá, wọ́n ṣì gbá gbé. Wọ́n ní kí wọ́n pa obì, bàbá pa obì. Wọn ò lọ́jọ́ 7 ní pèbí, wọn ò lọ ọjọ́ 7 ní pèbí. Wọ́n mú wọn gbẹ̀yìn ìlú, wọ́n lọ gbé wọn pamọ́ sílùú òdì kejì. Wọ́n tún wá dín ifá, ó wá já sí pé ilé àbúrò mi ìmọ̀ mo fẹ́ sí ọba àjẹta ni wọ́n ti tún rọ́ọ̀mù oyè. Wọ́n tún mú bàbá yẹn, ifá tó sọ fún wọn pé ọdún 4 péré ló máa lò lórí àpèrè. Ní pé láàárín ọdún 4 tó bá wá lò lórí àpèrè, gbogbo nǹkan máa lọ nírọ̀wọ́ nírọ̀sẹ̀, ṣùgbọ́n kò sí ogun atọ́ńbẹ̀. Wọ́n ní ẹ jẹ́ ká fi sí iná, ká wá máa wẹ́ni tó máa jọ ẹ lẹ́yìn ọdún 4. Tó bá tún wá mọ ojú Olódùmarè, tó mọ ojú òrìṣà, òrìṣà lè gbé níjà. Nítòótọ́ bàbá yẹn lò 14 years. Lẹ́yìn 14 years, wọ́n tún wá dífá, ló tún wá kan àbúrò bàbá bàbá mi nínú ilé wa again. Táwọn bàbá bàbá mi kan ti sọ̀rọ̀ ètí nù pé kò lè kàn wá mọ́, torí pé igbá tí wọ́n ṣí ń gbà yẹn kò ń ṣe gbá tó yẹ ká ṣí, ṣùgbọ́n wọ́n kan tí wọ́n wọnú pèbí, igbá tó yẹ kó gbé ló gbé, èyí tó yẹ kó ṣe ló ṣe. Glory be to God is 26 years on throne now. Ìlú yẹn dẹ̀ ṣí ń tìbà, ó ń túṣẹ́ a ti bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ wo, ẹ má jẹ́ kí n ẹ wò ó. So uncle, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká máa sọ ní public báyìí pé ẹ tí wọ́n bá mú kinní ẹni tó lówó, ibi tí ẹ lọ ló jẹ́ kó dàbí pé ata
No, no, no. Ẹ tẹ́ ẹ bá gbọ́.
Because ẹ try láti sọ pé ó lówó, ó ṣẹ̀ṣẹ̀ ṣe, ó gbèrú, ó tó bá ní tó ṣẹ̀ṣẹ̀ ṣe, tó gbèrú, tó gbé pọ̀n, tí adániwáyé òrìṣà ò bá sọ pé orí tí ó dá déédéé ni kò ní dé.
Tẹ́ ẹ bá gbọ́ Madam Christ, Madam Christ jàre, tẹ́ bá gbọ́ nǹkan tí mo sọ dáadáa, tí ẹ bá gbọ́ dáadáa, mi ò sọ fún yín wípé nínú àlàyé tí mo ṣe nínú gbogbo àwọn tí orúkọ wọn ń lọ nígbà tó jẹ́ wípé gómìnà fẹ́ lu ọwọ́ agbára. Ẹ ti understand? Mo ń mú example wá, mo dẹ̀ ń make analysis lórí ẹ̀ tó dẹ̀ wà well stated and clear. Ní wípé kì í ṣe oyè mọ́ṣáláṣí, kò dẹ̀ kì í ṣe ti ṣọ́ọ̀ṣì. Even if at all cost tó bá wù pé yes, ọwọ́ agbára náà ló fẹ́ lò, then it should be to the oníṣẹ̀ṣe, not to the church or to the mosque.
Ẹ ṣe sà.
Tó bá jẹ́ pé kí wọ́n á gbé gbá, tó bá jẹ́ pé kí wọ́n á gbé fájà, kí wọ́n gbé fájọlẹ̀, kí wọ́n fi ifá wà. Ẹni tí ó bá kàn, òun ni kí wọ́n gbé fún. Gbogbo wa la wà ní ayé. Kò dẹ̀ sí ọmọ tó dẹ̀ kéré jù nínú wa nísìnyí, ọmọ 20 years ni. Ìyẹn náà dẹ̀ ṣọmọ kékeré mọ́. Ó mọ̀ tún yàtọ̀ sósì. Òun náà lè pàtó kékeré kan. Ẹ jọ̀ọ́, gbogbo wa la mẹni tí gbogbo wa la mẹ́ta fọwọ́ wọn fọwọ́ agbára mú sóyè tó dórí àga tó ń ṣẹ̀sìn. Gbogbo wa la mẹ́ni tí wọ́n fọwọ́ agbára mú síbẹ̀ tó dórí àga tó ń ṣẹlẹ́yà káàkiri.
Tí ó fọwọ́ ọmọdé
Àjàlọ́run nìyẹn níjẹ̀kúfẹ̀. Gbogbo àtọ́ kábíyèsí mi. Wọn bàbá wọn kọ bàbá yẹn lábùkù rí.
Wàláì.
Àṣà ní mọ́yè bí àṣọ nìyẹn ní tẹ̀lé. Gbogbo àtọ́ fún kábíyèsí mi, wọn aṣọ wọn ò fàyàrí. Bàbá adìyẹ àgọ́ nìyẹn ní àgọ́ òwòye.
Látọdún tí wọ́n ti wà bẹ́ẹ̀, wọn kà orí. Lẹ́yìn máa lọ àbí ń dúró.
Aṣáájú.
Ẹ ní sùúrù mà.
Èmi náà ti fẹ́ lọ ni mo wá fẹ́ sọ kíní.
Ẹ ní sùúrù mà. So tí mo bá wá sọ bẹ́ẹ̀ yẹn.
Ẹ gbọ́, mo nǹkan tí mo ẹ gbàgbọ́ pé a lè fi fájà.
Ẹ tẹ̀ ń bá sọ̀rọ̀ oníṣẹ̀ṣe ni nítorí pé ẹ̀gbọ́n mi.
Ẹ mo bí yín náà ni wọ́n ní ṣé a lè ṣe gbàgbọ́.
Tí mi ò bá kí ń ṣe oníṣẹ̀ṣe, tí mi ò bá kí ń ṣe oníṣẹ̀ṣe sẹ́, màá ní kí wọ́n lọ mú wá láti inú ṣọ́ọ̀ṣì nàbí inú mọ́ṣáláṣí.
Ẹ sà, mo ní ṣé ẹ gbàgbọ́ ní pé wọ́n lè fi ifá jọlẹ̀ tó dẹ̀ máa mọ́ ọmọ yìí.
Ẹ tún béèrè nǹkan tí mo mọ̀ lọ́wọ́ mi ni.
Ó ní ìsìn tí mo fi bí yín pé ṣe gbàgbọ́.
Kò sí bí wọ́n ṣe lè máa ifá jọlẹ̀ tí ò ní mọ́ ọmọ òye àní nǹkan tí kò lẹ́ béèrè oníṣẹ̀ṣe béèrè lọ́wọ́ ẹ̀.
Kò lè mú. Kò lè
Gàbá dáyà gàn fámá ni.
Kò lè mú un.
Kí ni?
Ọkùn mi, ìdí ni pé ẹni tí ó fi ifá jọlẹ̀ gan ti kúrò lórí àpèrè òtítọ́.
Ẹnìkan ẹ má
Àfi tí ò bá sì lọ gbé fún nínú ilé.
Ẹ Ifá kọ́ ni o.
Òun ní Ifá fọrẹ́ fún àwọn tí wọ́n ti wá sọ fún pé ifá fọrẹ́.
Ifá ẹ má Ẹ má
Ifá náà lẹ́sọ̀ fún wa.
Ifá kọ́ ni o. Abọ́ rẹ̀ tẹ́ ẹ àti babaláwo yín ló tútù kùtù. Ifá kọ́ ni òun ní òwe ifá tí ó tó yẹ lóyè. Abọ́ rẹ̀ yín ló tútù kùtù. Ifá kọ́ ni òun ẹ̀ tó yẹ lóyè. Ẹni tẹ́ ẹ ní kó dífá lè yan bí.
Ló dàbí case Owó Adé ni tó sọ pé Ifá ló mu, ó jẹ́ kí ó ń ṣẹ̀sìn kiri lé, tó a ti mọ̀ pé ẹni tó sọ pé Ifá mu yẹn pé òun ló dọwọ́.
Ọba tó ń ṣà.
Ó dọwọ́ fún wọn, wọ́n ti fún bàbá yẹn ní nǹkan.
Tí bá jẹ́ babaláwo tí Ifá bá
Thank you, my sister. Wọ́n ṣé wọ́n gbàgbà yẹn pé Ifá ló mú àbí
Ẹni sùúrù sísá. Sáré tó yẹ kí sísá.
Àwọn ọmọ ọ̀dọ́ sí ní position láti fún ọba.
Sáré tó yẹ ẹjọ́ tí Ifá bá fọre, tómi gẹ́gẹ́ bí babaláwo àbí abọ́ rẹ̀ tí mo yí nǹkan tí Ifá sọ kọ́, ṣé Ifá ni ò fọre ní àbí mi lè yọ?
Ní yẹn ní èèyàn burúkú kò ṣe.
Ifá kò sí ìgbà tí wọ́n gbé fájọlẹ̀ láyé tí Ifá ò fọre. Ẹni tó fẹ́ kí Ifá ní kẹ òun ní kẹtú òun di dáadáa pé yọ̀ torí ká gbọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ló dalẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọn ló sáré torí nǹkan tó fẹ́ kí ìbọnú. Kálukú wọn náà ló fẹ́ gbẹ́ SUV. Àwọn awo òtítọ́ yìí wà ní ayé wọn tí ì tán. Àwọn èèyàn gidi tó jẹ́ awo oore wọ́n yìí wà á tàbí pé nǹkan tí wọ́n bá sọ fún yín náà máa sọ. Kí ló dé tó yẹ pé bí pé onífàyè onísọ̀ kan tó dáa òun ni à ń tẹ̀lé? Ṣùgbọ́n tó bá yẹ pé pásítọ̀ ló wá ní tó bá kọ́ pọ́ǹtì pé lágbájá rẹ̀ máa níyàtọ̀, òun ló ti sọ. Ọlọ́run ló fún ní Ọlọ́run.
Owó Adé is a typical example. So kọ́nà kan ṣàánú wa ni. Ẹ ní bàbá yẹn sì ó ti gbójú pamọ́ nísìnyí. Ṣe kó ní bàbá ní ifá ló kù. Bàbá yẹn ò lè sọ̀rọ̀ mọ́ báyìí o. Kọ́nà ṣàánú wa ni o. Èèyàn kan ló gbẹ̀bọ̀ níbẹ̀ yẹn o.
Everybody.
Ẹni sùúrù sáyẹn ẹ jẹ́ ká tẹ́ fọ́ ní sàṣẹ pé Ifá mú ẹjọ́ wà. Sọ sísá mi sẹ́kì wọn pẹ́ tu. Sísá yìí sọ ọwọ́ adé, ẹ jẹ́ ká gbà pé lóòótọ́ Ifá mú. Bàbá yẹn ṣe nǹkan tó yẹ kó wọ́n ṣe.
Mummy bá dé jọ ẹjọ́ ẹ jẹ́ mọ́lẹ̀ ẹ lè gbẹ́
Tó bá lọ gbé gbá.
Okay, ẹ ṣé o, sister.
Thanks for your gift.
Thank you, thank you, ma. Thank you, Sister Christ William.
That's multiple now. He didn't go to Gbele tó máa wọlé yẹn. He said that
Bẹ́ẹ̀ ṣe gbá wọn ní ajá tó pélẹ̀ tó fẹ́ lò ní pè ní wọ́n ló tí kìrìtì tẹ́mi kọ́ nìyẹn.
Ìpele ebo.
Everybody.
Wọ́n ní ajá tó fẹ́ lò tó fẹ́ fẹ́ wọ́n ní ọlọ́run kò wọ̀ bẹ̀, wọ́n ní kò wọ̀ pẹ̀lẹ́, wọ́n ní kò wọ́ lájà yẹn.
Ẹgbọ́n sísá yẹn sọ. Wọ́n ní ẹ jọ kí ló fún wa lápẹẹrẹ pé kì í ṣe bá oníyọ̀ náà ní Aláàfin gbé wọ́n kàn fi sọ̀rọ̀. Sísá sí ẹ̀ get mi. Nǹkan tí mo sọ bẹ́ẹ̀ get nǹkan tí mo sọ ẹ̀yin tẹ̀sẹ̀ wọlé ẹ̀mú ẹjọ́. Nǹkan tí mo sọ ni pé ẹgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ tí ọ̀dọ̀ àwọn sísá yẹn.
Bàbá wọn gbé gbá ata, Christian gbá oyin.
Ọ̀sọ̀kan ní kọ́kọ́ pé bá ṣe yẹ kó gbé wọn sọ́kú gbàtà.
Nígbà ata náà yẹn, wọn ò dẹ̀ wulẹ̀ fi síbẹ̀ pé yes, ìlú ò ní rọgbọ. Wọ́n dẹ̀ gbẹ̀yìn fún bàbá yẹn jáde. Ẹgbọ́n tó bá jẹ́ the same thing náà ló ṣẹlẹ̀ ní ìsìn kan tí wọ́n dẹ̀ ṣe ìgbà ata gbígbá oyin ló pé ta lè ti ń ra ta nígbà
Àwọn
Exactly.
Bàbá yẹn ò wọ̀ pé ìwọ̀n bàbá tó ń pè ní òun adé yẹn gbàgbé ọ̀ èmi wọ́n download ẹ̀ níbi lọ́wọ́ òun. In fact, wọ́n lọ tún gbájá débi ajá tó yẹ kó lò fún ẹ̀.
Wọ́n ní state house kan ló ti ṣe coronation.
Wọ́n ní ajá kan, wọ́n ní ajá kú before them. So ìyẹn signal fún ọ pé this is not the right person. Ṣùgbọ́n they still went ahead.
Ẹgbẹ́ mi gbàjá yẹn ni.
Wọ́n ní woman must start here àti gómìnà ló ń wá láti Canada, wọ́n ní nínú.
Ah.
Nígbà tó yẹ kó jẹ́ speaker House of Rep láì gbà yẹn láyé tàbí wà.
Ẹ ọmọ Ọ̀yọ́ yẹn kọ́ lẹ̀ ń sọ yẹn. Lédi ọmọ Ọ̀yọ́ yẹn.
Ẹ wọ́n náà ló mọ bó ṣe débẹ̀, wọ́n ní.
Ẹ wọ́n lọ́yìn fún ṣẹ̀ fẹ́mi ṣe gbọ́ lọ́yìn fún ṣẹ̀.
Tó mo kí àwọn olóṣèlú wa táwọn aráàlú tá a bá fi gbé ta tá a fòdòdó fọ́hùn. Kí Káwọn olóṣèlú má lọ máa mú mú lé wa lọ́wọ́.
Wọ́n ṣe akọ àsọmọ.
Wọ́n máa
Wọ́n ṣe akọ àsọmọ.
Mo
Wọ́n ṣe
Ṣé tiẹ̀ rí aṣíwájú, ṣe rí Ifá gan tẹ̀ ń sọ? Ifá recognize pé òfin ti wà nílẹ̀. Tó bá jẹ́ fá gidi ni o, ó máa recognize pé òfin ti wà nílẹ̀. Ó máa recognize pé family yìí ló kọ̀. Ó máa ní gbogbo kinní yẹn. Òun wá lọ within that family. Wọ́n máa mú ẹni tó yẹ kó mú. Ṣóyè yín báyìí nísìn tó pé tó bá ṣe pé Ifá tó ṣe pé ó ń tòótọ́ tí ò ń ṣe Ifá tó ń gbẹ́kùdì.
Sister Sister Yetunde, kò sí ifá tó ń ṣìnà láyé.
Ó ṣe máa rí gbogbo ẹ̀ nìyẹn.
Alábòrè babaláwo yẹn ní kẹ́ ẹ gúnlé yan ọ̀bì. Àwọn yẹn lè yan bí. Àwọn èèyàn bí nìyẹn. Kò sígbà tí fá ò fọ́re. Ẹni tó fẹ́ túfá fún yín ni kẹ́ ẹ mú dáadáa.
Ó jẹ́ má gbàgbé dàpọ̀. Má gbàgbé pọ́n ní tó bá gbé ẹni tí ò yẹ kó gbé síbi bẹ̀ ọ́n lẹ́ni yẹn ò nílò ju ọjọ́ mẹ́ kò nílò ju 3 years lọ tó máa pẹ́ mẹ́.
Ẹ jọ, nígbà tí òkè ṣe family tiẹ̀, ṣé lè tí wọn náà ti ní short one ni?
Papọ̀ mo tún tún sọ, má gbàgbé, ẹni yẹn ò ní ju 3 years ẹni yẹn máa pẹ́ mẹ́ lọ.
Wọ́n jẹ́ ká bá wọn sọ. Ẹni yẹn kankan náà sí òun tó fẹ́ lọ bẹ̀rù gbà kọ́. That is, I don't know what.
Lọ́ fẹ́ lọ as retirement plan, ṣebí wèrè wèrè former chairman Ṣómolú local government ni.
Greed, greed, greediness.
No, retirement plan ló fẹ́ lọ. Ṣọ̀tẹ̀ ọmọ bàbá Ṣúmẹ́kà níjẹ̀bú Òde. Ṣọ̀tẹ̀.
Ṣọ̀tẹ̀ wà náà. Ṣebí ṣọ̀tẹ̀ wà náà tó short list.
Sorry, Kúyẹ̀ jàre, Kúyẹ̀. Kúyẹ̀ ní sáré. Ó sábà
Ṣọ́mọ Ìjẹ̀bú Òde, ṣọ́mọ Ìjẹ̀bú, ṣọ́mọ Ìjẹ̀bú.
Ọmọ Ìjẹ̀bú Òde ni Kúyẹ̀ fúnra ẹ̀.
Ṣé wà
Ọmọ Ìjẹ̀bú Òde ni Kúyẹ̀ fúnra ẹ̀.
Ṣọ́dẹ̀ wà nínú bóyá ọ̀tún wá láti
Àní kò fi lé, àní kò tiẹ̀ tán mọ́ ẹbí ọba sí ẹ̀gbọ́n
Ẹ̀kọ́ ṣe akọ̀ ń sọ̀rọ̀.
Àwọn ọmọ Ìjẹ̀bú ẹ̀ táwọn Ìjẹ̀bú táwọn Family yẹn family yẹn Family tí kíní ẹ̀ kọ́ lè sùn ọ̀nà kóòtù.
Sister Bisi, ẹ̀kọ́ yìí. Sister Bisi, ẹ̀kọ́ ilé. Sister Bisi, ẹ̀kọ́ ilé. Akọ̀ sọ̀rọ̀ Àwùjalẹ̀ Fújì báyìí ni. Nígbà táwùjalẹ̀ Fújì náà ti ń rí tó ti ń rí green light wípé àwọn tí ò kì í ṣọmọ inú ilé yẹn náà wọ́n wà níbẹ̀ táwọn náà figagbága tí wọ́n ti fẹ́ mọ́ àwọn tí ò ń ṣe lórí. Ó yà láti máa lọ kóòtù náà.
Ṣé ẹ fi yẹn jẹ́ Ẹ fa Àwùjalẹ̀ Fújì ẹ fi yẹn lẹ̀.
Àwùjalẹ̀ Fújì náà rí bẹ́ẹ̀ tí ò yẹ.
Ẹ bọ̀dá yóò ṣe àjọ.
Ilé yẹn ló fẹ́ lu wúrà láti máa lọ kóòtù.
Ṣé ní kíní yìí ọlọ́ba ẹ̀kọ́ dà case padà Ìjẹ̀bú Òde tó jẹ́ tó almost 20, Ìjẹ̀bú gbó tó jẹ́ almost 20 years tó jẹ́.
Kí wọ́n kàn tẹ̀ máa jẹ́ ní 100 years ìgbà tí a bá tó ní solution tó wà òkè.
No, Kuye is from Odogbolu, not and not a prince.
Ẹ má dànù ọmọ Ìjẹ̀bú Òde ní pé Kúyẹ̀ jàre kó gbàgbé ẹ̀. Ọmọ family yẹn jẹ́jẹ́ mọ́.
Jẹ́ ká bára
Wọ́n máa wọ́n tẹ̀, just forget it.
Ẹ jẹ́ ká bá a sọ ṣẹ́rí táwọn ìṣẹ̀kùn àgbà kan táwọn ìṣẹ̀kùn ọba jà sẹ́tọ̀ wọn problem tí wọ́n nìyẹn. Àwọn ló tọ́ sí tọ́ba tó wà lẹ̀ gbé oúnjẹ alẹ́ wọn fún kò yẹ because they sue the governor, the government, some case about the court that process is be gazetted, so it's a gazetted time.
Dàpọ̀ fúnra rẹ̀ ẹ̀ jẹ́ ó jẹ́ dàpọ̀ ó jẹ́ tọwọ́ bò ní last week. Ṣé o má gbàgbé kó sáìn yẹn ṣá? Ṣé ọmọ ọmọ pé last week ló ti tọwọ́ bọ̀ wé? Ó wá fẹ́ jẹ́ lọ dàpọ̀ wàá fẹ́ sórí wàá fẹ́ kú.
Petition a máa bẹ̀rẹ̀ petition against ẹ̀.
Ó ṣe wà yẹn sẹ́ wọ́n ṣe
Sórí Magnitsky Act tó fẹ́ resurrect yẹn, ó máa wà lára àwọn tó máa fara gbé.
ṣe ẹjẹ ṣe rí bó ṣe wà yẹn. I think games ní gbogbo ẹ̀. Òun kọ́ lè mọ̀, ó lè fẹ́ lo kíní yẹn as a bargaining chip for a way out, because senator yẹn kò sure. Ó lè rò pé bóyá ẹ mọ̀ pé tí ojú ọbọ̀ lè tó ẹ mọ̀ ojú ọbọ̀ kì í gbà kọ́ lọ́wọ́ ẹ̀ láti kó máa gbọ́ kó máa gbọ́ mí sẹ́yìn pọ̀. Ó lè ní so gbogbo ọlọ́mọ ní gbogbo ọlọ́mọ ní interest ìyá senator yóò sure fún. So wọ́n dàgbà tó o bá jẹ senator in the go ẹ̀kọ́ Àbújá kọ́tẹ̀ bá gbé lọ Sókótó kó tiẹ̀ oṣù 3 Sókótó lọ káàkiri kó wà àti Kánú jọ ṣe rúmẹ̀tì díẹ̀.
Kò tẹ̀lé ṣẹ̀wọ̀n náà ṣe BBC ni. Kí ló ṣe fún wèrè ìyá mi lọ?
Ojú.
Kí ló ṣe kí ló ṣe?
Ọ̀rẹ́ mi ló kọ́ tí yàrá mi yẹn.
Àwọn ti tẹ̀
No, the mistake ẹ máa ń ṣe all this nǹkan títí Yahaya Bello, the governor that was there is the one protecting him, and if the governor is a custodian of that state, if he's not complaining, òun ló yẹ kó complain. Àtàwọn state ìbàdí complain torí.
Madam, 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 ẹ gbàgbé ẹ, gbàgbé ẹ, gbàgbé náà ni wọ́n. Tó bá ti tó jalè, tó gbé over 1 trillion, tó gbé over 1 trillion, ṣe bí ó ti jọ ti bọ́ sí ibi lọ́tẹ̀ yẹn jáde wọ́n ò lè sọ.
Ẹ̀wọ̀n ló gbé Ẹ̀wọ̀n náà.
Ó fẹ́ jáde fún Senate.
Yẹ̀sí.
Òun ni APC fẹ́ gbé jáde fún Senate.
Let me tell you, mistake ẹ̀ máa ń ṣe ṣé gbogbo àwọn platform tí ẹni tó kọ̀ gbogbo federal government cannot just go and pick somebody if me and you did not.
Jerry àti Maureen, òun ló kàn fẹ́ jáde o. Tinubu ò tí ì nominate ẹ o, ẹ má gbàgbé o. Mo dẹ̀ pé òun ni mo ṣe sọ wípé nǹkan tó fẹ́ lò as leverage nílé. Ó fẹ́
I'm not talking about Yahaya Bello ló fẹ́ jáde against Natasha ní fún Senate fún APC.
Yes.
Ah, you say that's our problem. Ṣé nígbà kan jẹ ṣé Yahaya Bello yẹn tó wá pé gómìnà tó wà bẹ́ẹ̀ kọ́ gómìnà yẹn gbogbo ní material witness. Nígbà tí ẹ máa gbà tí owó Delta State sọnù, Nàìjíríà ò lè sue Delta State, Nàìjíríà ò lè sue Ibom because the Delta governor did not complain. Wọ́n lówó àwọn sọnù. UK náà tí wọ́n bá wa dá lẹ́jọ́, UK use their own law under the Nigeria constitution sí state tí owó yẹn ti sọnù gan torí ìgbà tó yẹ máa padà wá ní Nigeria government ṣe fẹ́ gbà Delta fẹ́ owó yẹn padà lọ́wọ́ Nigeria government ní ẹ̀ lọ́ fi sọ́kọ́ ṣe bẹ́ẹ̀ sẹ́pọ̀ owó yóò sọnù. You understand where I'm coming from now? Like owó ti dàpọ̀ sí tí dàpọ̀ bá
Nǹkan tá a máa ṣe fún Dàpọ̀ náà nìyẹn. Nǹkan tá a máa ọgbọ́n tá a máa ṣe nìyẹn.
Tí Dàpọ̀ bá ṣe sí tó bá kò fẹ́ tó bá wọlé tẹ́lẹ̀ Yorùbá complain àti táwọn ọmọ state bá complain fún EFCC, EFCC cannot just go and pick Dàpọ̀. Àwọn la máa complain. Tí tá a bá dẹ̀ wá complain, tá a bá complain tí
Ẹ̀bọ̀ táwọn ọmọ tó lè bá complain kan.
Táwọn ọmọ tó bá complain tí yáyí kan bá ní pé pressure pọ̀ tó bá fẹ́ cover Dàpọ̀ tẹ́lẹ̀ tó lọ bá ní kó gbọ́ tsunami tó pọ̀ yóò lè tó nǹkan lọ tó kò bá ṣọ́ra ó máa ṣe kí ni Ọ̀yọ́ ló máa fi Dàpọ̀ sí o. Àwọn tí kan tẹ̀mí kọ́ mọ̀ ní pé because there is another bank tó máa ń ṣe pé tó máa gba owó lọ́wọ́ wọn tó máa ń ṣe iṣẹ́ bá ní kí ló máa ń pè
Plea bargain. Plea bargain.
Bá yẹn like in the constitution wa tó bá ṣe plea bargain tó bá kọ̀ kókó kan tó jílẹ̀ fún àfilẹ̀, which is what I don't like, and it's because of that technicality wey the case yẹn wà court for 20 years kọ́ máa yanjú ẹ̀ torí ẹ̀ náà ṣe plea bargain lọ́sẹ̀ máa tètè kúrò ẹ̀ lọ́wọ́ wọn torí ló kúrò àwọn judge yẹn náà wọ́n máa postpone ẹ̀, postpone ẹ̀, postpone ẹ̀, and the more tí case yẹn bá ṣe pẹ́ sí ẹ̀ máa lose evidence.
But ṣèbí torí
Ẹ jọ̀ọ́, ń fẹ́ lọ sùn o. Mo yọ̀ǹda o. Tó bá ti pé 12, mò ń lọ sùn o.
So now
Ẹ ṣàánú mi, ẹ round up o, finish, ẹ finish up. Ẹ kú já sọ̀rọ̀ Àwùjalẹ̀, ọ̀rọ̀ Dàpọ̀ lẹ yí sí, ó dàárọ̀.
www.whitehouse.com/contact.
Sáfẹ́ lọ sùn. Ẹ lọ sùn, ẹ fi Sister Yétúndé àti Sister mi sílẹ̀, ọmọ moderate everything.
Kì mo ẹ mo fi yín lẹ̀ nìyẹn, ẹ rò pé ó dàbọ̀ o. Láìfù wá bá ṣiṣẹ́ lọ. Ẹ má sọ̀rọ̀ yín lọ, mo ti lọ sùn o.
Báwo la ṣe máa pa á báwo?
Ẹ má wọ́n yìí, èmi íńtánẹ́ẹ̀tì ni, tó bá kú ó kú náà ni, ẹ máa lọ sí.
Tẹ bá fẹ́ kí Dàpọ̀ face warrant ẹ̀, that let us start collating out to petition now.
And so that 27
Ṣẹ́rí ẹ wò ó, ṣẹ́rí àkọ́kọ́ gbogbo bàtà ẹ̀ sọ, ṣẹ́rí ti Nàìjíríà yóò máa le díẹ̀. Èmi sọ ń sìn báyìí pé èmi ẹ sùn, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, àǹtí Bísí. Ṣẹ́rí mo sọ fún yín pé nǹkan kan lọ lọ́wọ́ ní US sí tá a lè to our own advantage.
Mo mọ̀ tí my message, I know about Yes, It's about a lawyer tó jẹ́ Russia US or I talk to Russia.
Ẹ̀hẹ́, wọ́n ti secretly wọ́n ti
Well, the intricacy because of the sovereignty. If the federal government does not release that to them, they will not do anything unless the federal government is
And the Trump kan ní Trump á já mọ́ wọn lọ́wọ́. Ẹ̀ sọ
Okay.
Kí lẹ̀ sọ ìgbẹ́ federal government ní release that.
Trump tell him, but Trump kan náà like when Trump I don't because the diplomacy in it. If nothing is coming from it from Trump, Trump will not get involved. Because let me try láti sọ fún yín pé Trump náà
Àwọn yẹn bọ̀ tí kò mí tá a bá ṣàtì àti kò wà.
Tá a bá ti ṣe ti lé, ẹ jẹ́ ká ṣe tí ń dọ̀ tó bá ti ní case nílé, federal government kó máa hands off rí pé ọ̀pọ̀ ìwálẹ̀ kan pọ̀ jù, wọ́n bá fà lé, wọ́n bá fà tà.
Ìta yẹn kọ́ ló ìta ló máa banú lé jẹ́.
No, sínú ilé lẹ́tọ̀ọ́.
Ó dẹ̀ pẹ́ ẹ gbogbo nǹkan tó ń lọ lọ́wọ́ ní Nàìjíríà gbà tí Trump bẹ̀rẹ̀ pẹ̀lú wọn. Ẹ ní pé ìta kọ́ ló máa fà lé tí gbogbo wọn sá tó ń sá pé sá kiri.
Àti ṣẹfẹ́gbọ́n tiẹ̀, that is lobbying. There are some certain people, some certain group pay lobbyists in US and they lobby congressman, they lobby Perry and
Ó ṣe US nìkan ní gbogbo ẹ̀ ti wá àwọn kan náà sọ.
That US one, that genocide one, they lobbied them, lobby.
Òun náà mo sọ bẹ́ẹ̀, mo ní wọ́n lobby àwọn èèyàn kan, àwọn fúnra èèyàn kan Láti Nàìjíríà kan wà.
I lobby, yes. It's not about petition. It's
Ẹ mọ̀ pé wọ́n interview àwọn pastors ní Nàìjíríà. That's what I'm telling you.
Àní wọ́n àǹtí wọ́n, those are the lobbyists. Àwọn tó ẹ mọ̀ báwọn lobbyists in USA.
Mo mọ gbogbo ẹ̀sẹ̀, mo mọ gbogbo process.
So they pay lobbyists, those lobbyists came to Nigeria, you need $60,000. They pay people so lobbyist. That's what I'm trying to say. Nigeria government náà ti gba lobbyist. Yẹn story ti change láti bí last week.
Ẹ mọ rí.
The story has started changing. That is lobbying. That is money. It's not just about petition nìkan. It's money. Ṣáwa ló ta fẹ́ san? Èmi ò lọ́tẹ̀mí máa ná lórí ìdá. Ọjọ́ mi try láti sọ nìyẹn. So the petition, the lobby, they pay lobbyists, the lobbyist, the congressman Perry àti of Texas.
Mo mọ̀ Àní mo mọ gbogbo ẹ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ wípé Ṣẹ́rí petition náà wọlé, wọ́n dẹ̀ interview àwọn pastors ní Nàìjíríà.
Àwọn ẹlẹ́bẹ̀rẹ̀ Nigeria government náà dẹ̀ tí wá.
Irú Isa yẹn sì ṣe mọ̀ pé wọ́n interview ẹ̀.
That's not called research methodology. Lobbyist yẹn, that is it. Wọ́n ti sọ fún àwọn ẹlẹ́wà ṣe research yẹn. That is wọ́n ti mọ ọkọ tó fẹ́ ṣe, they will do a research, they put the question in way that will favour the outcome that.
Ẹgbẹ́ ẹ̀kan sọ̀rọ̀ yóò dẹ̀ pé ìbá fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ jọ Mustapha.
Ah, mo ti lábẹ́.
Tíjà Dàpọ̀ rò.
Ẹ ṣe, Mustapha. You have indeed spoken well. To be honest with you, this is what àwọn ọmọ Ìjẹ̀bú-Òde tá à ń try láti prevent àti láti guide against. Òun ló jẹ́ kí a máa fi pé tá báyìí ká máa ké ohùn rárá, ká máa ké ní ohùn rárá, ká máa ké ní kíkan kíkan. Òun nìkan tá à ń ṣe. Nítorí pé when it happens, ìtàlẹ́ ẹ̀mí sí ìsọ̀kalẹ̀. When it happen, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa affect. A lè fẹ́ kó rí bẹ́ẹ̀. Òun ni gbogbo ilé tí à ń ṣe. Ẹ ṣe, thanks for the wisdom talk. You understand it, which I'm very sure ọ̀pọ̀lọpọ̀ not to understand it. Ẹ ọ̀tá bá tún lè lómi ìfẹ́ sọ̀rọ̀ ìsáyé tó yẹ, go ahead.
Àwọn Mr. Mustapha, àwọn ti sọ ọ̀rọ̀ yẹn tán.
Of course, àwọn tó bẹ̀rẹ̀, tó jẹ́ genesis of the problem, ó máa affect àwọn náà. So èmi ń try láti communicate message yẹn sí Dàpọ̀ pé, look, don't be the genesis of the problem. Tó bá jẹ́ genesis of the problem, ẹ máa fi títí jẹ gbogbo máa ṣàríkọ́gbọ̀n. Àwọn showcase dàlẹ́ yìí, wọ́n ṣe popular tó, wọ́n ti dolówó àná. So Dàpọ̀, you better be careful. Má gbà pé ọmọ ọba nìkan náà fúnra ẹ̀, ọmọ ọba ẹ̀ ìpẹ́.
Ó sì fà ìtọ́jú ìjà pé gbogbo ọmọ ọba kọ́ ló ń jọba.
Ọmọ èmi kàn sọ ni pé iṣẹ́ mọ̀ pé mo fún òun náà ni wọ́n ní pé òun náà lè bá rẹ̀ ní position pé òun náà fẹ́ wá jọba lọ́jọ́ kan. Nǹkan tó bá ṣe lẹ̀ máa dé wá bá wọn. Wọ́n á deny pé náà.
Ká ní pé bàbá Ládọjà, nígbà tí wọ́n jẹ́ governor tí wọ́n tún jẹ́ senator, ká ní wọ́n ti ṣe rubbish ni, wọ́n máa dá sí, wọ́n máa yí nínú rubbish yẹn lè sí.
Bẹ́ẹ̀.
But thank God the man did well, both in and out. Ẹ wá wo bó ṣe wá yẹ bàbá yẹn báyìí. Ìyẹn gan lásán example ni. Ṣe bá rẹni tó ṣe president tí ó ṣe títí àdúgbò ẹ̀. Adẹ̀rẹ́ni tó ṣe governor tó yẹ pé ẹ̀wọ̀n kìlómítà 3, kìlómítà 3 sí 5 lọ́dọ̀ dà sí tó fi dẹnu géètì ilé ẹ̀ tí ó lè gbé mọ́tò níbẹ̀. Adẹ̀rí councillor tí ó kàn tiẹ̀ adẹ̀rí ọ̀nà àti ṣe kankan tó ń sálùgbé gbogbo ẹ̀ náà láti rí. Ṣùgbọ́n èyí tó dájú bẹ́ẹ̀ ni pé ẹ jẹ́ ká ṣe dáadáa, ẹ jẹ́ ká gbèrò àtúbọ̀tán, ẹ jẹ́ ká rọjò làwọn ọmọ wa. It is not about we the parents, because we are already gone. We are gone. Àwọn tá a fi sílẹ̀ lẹ́yìn tó máa padà bí wa padà sínú system yẹn ní kẹjẹ ká wọ bẹ́ẹ̀, báwo lè fẹ́ ṣàyè wọn sí. Mr. Yetunde, go ahead.
Well, ẹ ti touch àwọn ibi tó yẹ kẹ́ touch sí. Èmi ti sọ pé ọ̀bọ yẹn, ọmọ Dàpọ̀ yẹn, ó fẹ́ fi ṣe trade off ni. Ó wà desperate for senatorial seat yẹn. So ó mọ̀ pé tí Tinubu bá fún un ní senatorial seat yẹn, Kuye is likely a candidate. So òun náà fún ní seat yẹn. So Dàpọ̀, èmi mo tún sọ again, má fún ara ẹ fa wàhálà fún ara ẹ. Má fi ọwọ́ ara ẹ fa wàhálà fún ara ẹ. Ìbẹ̀rẹ̀ lórí o. Ó mọ̀ pé nǹkan tó fẹ́ ṣe, nǹkan tí Dàpọ̀ fẹ́ ṣe nìyẹn sí. Ó fẹ́ dọwọ́ rú. Ó fẹ́ dọwọ́ rú. And that's why we are speaking out now. Torí ẹ̀ la ṣe ń speak out. Àbí òye yín sìn. Ìbẹ̀rẹ̀ ló mọ̀ Dàpọ̀. Dàpọ̀ Abíọ́dún. Oníkò criminal lójú ìbẹ̀rẹ̀ ló mọ̀. O ò mọ bó ṣe máa parí o. Má lọ tọwọ́ ẹ̀ bọ̀ nǹkan tó yẹ kó tọwọ́ bọ̀. Ó yẹ kó mọ̀ pé attack will come from all places. I want you to understand that. Ó yẹ kó ti mọ àwọn ará Ìjẹ̀bú-Òde pé attack will come from all places. Kó lọ múra ẹ̀ lẹ́ o. Ó má ṣe pé senatorial seat gan tó ń jù. Ọlọ́run á jẹ́ kẹ́mi ẹ̀ débẹ̀ o.
Ó jẹ́ ìrìn máa wúlò ọmọ ọmọ nípa pípẹ́.
Ta state ara ẹ̀.
MKO dà.
Àwọn máa pa ẹ̀.
MKO dà.
Ṣebí MKO òun náà wò lọ́kàn MKO, ta ni ẹlẹ́gbẹ̀ẹ́? Who are you lẹ́gbẹ̀ẹ́ MKO? Torí bí MKO náà ṣe wò lọ́kàn títí tí tó fi fi ilé ayé lẹ̀. Ó jẹ́ ṣọ́ ara ẹ̀. Dọwọ́ Dàpọ̀. Ayé àbàjẹ́ mórí social media. Ayé àbàjẹ́ mórí social media because you are a disgrace. You are the worst governor. The worst governor tí Nàìjíríà ní lọ́wọ́lọ́wọ́ nísìn. You are useless. Sórí wọ́n bá gbé pàǹtí, wọ́n gbé ìwọ́ gbé ẹtì pàǹtí, pàǹtí wà useful jù ẹ lọ. Because pàǹtí á di fertilizer bàbá plant kan síbi bẹ̀, á jẹ́ kí kinní yẹn mú. Ìwọ useless, Dàpọ̀. Ó useless débi wípé ah, ó di cankerworm, cankerworm ni ẹ tó jẹ. Ó ti di cancer mọ́ wa lọ́rùn tó ṣe máa gbọ́dọ̀ ní Ogun State. Dàpọ̀, cancer tí Ogun State gbọ́dọ̀ get rid of, òun ló jẹ́.
Èèyàn játijàti ni ẹ́, èèyàn rádaràda, ẹranko, ẹranko governor òun ló jẹ́. Ẹ̀ kí ni Prince of Hope ń sọ? Prince of Hope, kí ló ń sọ? Akọ̀ṣe ń gbọ́ rumour ni, kò tí ẹ̀ náà sí ẹ̀. Ó ń sọ pé ẹni candidate tòun nìyẹn. Ó kàn sọ pé candidate tòun nìyẹn. Tó bá bí ẹ̀dá, ìwọ fi kúyẹ̀ sí Dàpọ̀, wàá ṣẹ̀sí ayé, wàá dẹ̀ ṣẹ̀ sí ọ̀run. Ẹ̀sìn ayé tó ò ní bọ́nú ẹ̀, wàá dẹ̀ ṣe. Ṣé olólórí burúkú ni ẹ? Ó ò rí bẹ́ẹ̀ mú ṣe ń kùn ẹ lẹ́nu jọ́ mẹ́ta ẹ̀. Mo ní táyé èèyàn bá ti fẹ́ bàjẹ́, ó ní ìwà lọ́nà máa kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. Ó rí bá náà ṣe ń gbà wá yẹn lọ́wọ́ ẹ̀. Ó rí bá ṣiṣẹ́ ṣe ń wọ ọ̀rọ̀ ẹ̀. Dàpọ̀, from one àṣìṣe to the other, àtìgbà tí Anthony Joshua ti kú, wà àṣìṣe tó bá ní ayé ẹ̀. Wà àṣìṣe tó bá ní ayé ẹ̀, àṣìṣe yẹn ló bá ní ayé ẹ̀ títí títí tó fi dún ọ̀dọ̀ àwọn táwà ní diaspora. Finally, àwọn táwà ní diaspora làwọn máa bá ayé ẹ̀ jẹ́ tó finally. A máa kóná tiẹ̀, a máa kókun tiẹ̀. Dàpọ̀, wàá ṣẹ̀sìn ayé, wàá ṣẹ̀sìn awọ́rò, wàá ṣẹ̀sìn ọ̀run. Torí o ti lọ tọwọ́ bọ̀ ibi tí ò yẹ kó tọwọ́ bọ̀. Tọwọ́ ẹ̀ bá kò kó respect ara ẹ̀. Ọmọ ọ̀daràn, òun kọ́ taxpayers money Ogun State, òfin ló ń kọ́ universities Ghana. Dàpọ̀. Ẹ jẹ́ kẹ́nu mi sọ̀rọ̀. Aṣíwájú, ẹ sọ̀rọ̀. Aṣíwájú.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ pátápátá, gbogbo ẹ̀ ni mo ń gbọ́, ṣùgbọ́n mi ò gbọ́ kọ́ tẹ́ ẹ sọ sí. Torí mi ò ẹ̀kọ́ tẹ́ ẹ sọ. Gbogbo ẹ̀ tẹ́ ẹ sọ yìí ní ìsìnkú ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni, mi ò ní fò kankan pa ẹ̀. Òun ló dàbí èyí tí mo dákẹ́ tó ní kankan tí mo lè sọ. Because I'm only just hearing it now, I don't have any.
Èmi pọ́n slice ẹ̀rọ, èmi pọ́n díẹ̀ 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 díẹ̀. Àtúgbójú kúrò, ṣe understand? Àtúgbójú kúrò, but eléyìí tó wá trigger mi tán ṣé eyín sí gbogbo àdìsọ́pà gbọ́ àrùn tí chairman local government tó lé gbà tí ẹ̀ tán ṣí ẹ̀ jáde tó dẹ̀ lé bọ̀bọ̀ yẹn tó wá arrest ẹ̀. Gbogbo ara rántí náà, almost like 3 years ago, 2, 3 years ago. So gbogbo alágbọ́ gbogbo kìíní ṣé eyín sí, but we don't know the severity of it. Ṣé eyín máa ní sẹ́ so à ń gbọ́ àtúmójú kúrò, à ń gbọ́ dí àtúmójú kúrò. Èmi ń gbọ́ gbogbo iṣẹ́ wọn, gbogbo ilé òṣìṣẹ́ títì ọtí títí ìgbà tí Joshua yẹn ṣẹlẹ̀, tí wàhálà wá bẹ̀rẹ̀ láàrin òun àti Just Adétòun. Òun wá lókè, mo wá bẹ̀rẹ̀ sí ní track ọ̀rọ̀ state yìí sí, mo wá bẹ̀rẹ̀ sí ní follow state. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní follow nìyẹn, gbogbo ọ̀nà so mo ṣáà kó bá yẹn ní wọ́n information wa ń bọ́ sí mi náà lọ́wọ́, information wò nípa local government, táwọn local government chairman yẹn wọ́n ṣe fẹ́ gbara wọn lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kò kó allocation kankan fún àwọn òun fún rẹ̀. Wọ́n níbi tó ṣe dé ló tún sọ owó staff àwọn local government. Ibi táyé ẹja wọn ti bàjẹ́ dé, ibi táyé ìdàpọ̀ bàjẹ́ dé ni òun ló jókòó tó ń sanwó local government. So gbogbo ibi tẹ́mi tí wọ́n ń tọ́ ọ̀pọ̀ tí mo ti ń tọ́ ọ̀pọ̀ bẹ́ẹ̀ yẹn na information yẹn fi ń jáde, ló fi ń jáde, fi pé ah, nǹkan ti bàjẹ́ gan lókun state, and if we are not careful, nǹkan tó fẹ́ ṣe sí true Àwùjalẹ̀ náà nìyí, nǹkan tó fẹ́ ṣe nìyí. Ẹ jẹ́ ká tún fún ìfẹ́ dùn mí láyé kí ìfẹ́ dùn mí sọ̀rọ̀, torí àlè gbé wá sókè báyìí nísìnyí níbi táwa yìí. Ìfẹ́ dùn.
Mi ò ní pẹ̀lú kọ́ sọ ẹ̀ pé wọ́n yà ṣe mo ṣe dáadáa. Ó ti bàjẹ́ already.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó ti bàjẹ́ already. So ẹ̀rẹ́ tó wá ní àdá.
Agency. Àwọn ọmọ state, vote the right person o. Ẹ má mú candidate olórí Dàpọ̀ Abíọ́dún. Candidate olórí burúkú ọmọ Dàpọ̀ Abíọ́dún yìí o. Ẹranko Dàpọ̀ Abíọ́dún, ẹ má lọ mú candidate yẹ o.
Because tó bá lọ mú candidate, ẹ wo bí ìyá mi. 70 lọ ló bá ṣe. So àwọn àdúgbò So ìbọn tó lẹ́kọ̀ọ́ tó láàrin Wike àti Fubara nìyẹn.
Rárá náà nìyẹn.
So wọ́n mọ̀ pé
Godfatherism.
So wọ́n tó ṣẹlẹ̀ ní Ogun State, so ẹ̀yẹ kan fọ́ọ̀jì àwọn jẹ́ kí ẹ gbèsè.
Ẹ̀gbọ́n, bí wọ́n ṣe ń gbọ́ orúkọ bọ̀bọ̀ Yáyì yẹn, ó dẹ̀ pé yẹn popular dáadáa náà, ó dẹ̀ wọ́n ní Tinubu prefer yẹn.
Àní ìdàkọ̀sẹ̀ àìkú
Táwa ní candidate ti tòun ní títí tó fẹ́ di governor, candidate idiot ọmọ. Ẹ bọ́ ti pa ẹni tí ò like Yáyì tó máa lẹ́yìn ẹ̀kọ́ tóun náà máa fẹ́ bẹ̀ so ká ẹni tó wá múlẹ̀. Ẹ ní ó sá kúrò USA, ẹ̀gbọ́n gbogbo tá à ń sọ ní arrest warrant wà, arrest warrant wà lórí ẹ̀ ní USA. Àlọ́ ọmọ oníkíní ni ọmọ yahoo níṣẹ́. Arrest warrant, case ẹ̀ wà bẹ́ẹ̀, case file ẹ̀ fly kiri ní gbogbo everywhere now. Case file ẹ̀ ó fly kiri now. Ọmọ olódùn ni náà, wọ́n wá bó ṣe wà yẹn, kò lè lọ US, wọ́n máa gba, wọ́n máa sọ ẹ̀ rí assistant ẹ̀ tó lọ, ẹ̀ rí kan tó ṣe fún ẹ̀ rí bó ṣe gba mọ́ tó sọ sínú ilé ṣẹ́ wọ́n náà dàpọ̀ náà ṣe máa gbẹ̀yìn nìyẹn tó bá try.